Olórí oko káfàtà lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti tú àṣírí lórí ìpànìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti awuyewuye tó ń lọ nígboro wípé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn pé àwọn alákatakítí ẹlẹ́sìn Islam tó jẹ́ àfẹ̀míṣòfò bíi ẹgbẹ́ Boko Haram, ISWAP àtàwọn bíi bandits, wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan náà ń pa ní Nàìjíríà, àwọn àpá ẹlòmíì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀, ó ti tú àṣírí lórí eléyìí o, tó sì jẹ́ kó di mọ̀ pé àsìkò ti tó kí gbogbo ọmọ Nàìjíríà, pàápàá àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn Ìsìláàmù, kí wọ́n lọ ṣe ara wọn lọ́kàn kí omi má bàa tẹ̀yìn wọ ìgbín lẹ́nu yìí, pé káwọn ará ọ̀hún, àwọn ará ilẹ̀ òkèèrè, kán má bàa dá ọ̀tá sílẹ̀ láàrin àwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ níbo ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbo ló ti sọ̀rọ̀ yìí? Ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 12 nínú oṣù kejìlá ọdún 2025, the 12th of December 2025, ní olórí oko orílẹ̀-èdè sọ̀rọ̀ yìí níbi tí ìjọ Mùsùlùmí ni, ìyẹn ìjọ Nasrullah Fatih Society tí wọ́n ń pè ní NASFAT, tí wọ́n ti ṣe ìpàdé ọlọ́dọọdún ẹlẹ́kẹ̀ẹ́jọ tọdún yìí, èyí tán pè ní eight Biennial Conference and Annual General Meeting, ibi tí wọ́n ti pe ti àkórí tọdún yìí ó ní wípé báwo ni wọ́n ṣe ń fi sùúrù àti ìfaradà yanjú ayé, àti pé ipa wo ni àwọn ẹlẹ́sìn kó lórí eléyìí láti jẹ́ kí àlàáfíà kó jọba ní gbogbo ayé. Ètò òyìnbó ẹ̀ jẹ́ Building Resilience in Changing World: The Role of Faith and Community. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó pè gẹ́gẹ́ bí àlejò pàtàkì ló mà ti sọ̀rọ̀ yìí. Nínú ọ̀rọ̀ tí Tinubu, tí mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ agbẹjọ́rò fún ìjọba Nàìjíríà, ìyẹn Minister of Justice tàbí Attorney General of the Federation, Amòfin àgbà Abdulateef Fagbemi, Senior Advocate of Nigeria, SAN, tó ti ṣojú Tinubu, ló ti sọ̀rọ̀ lórúkọ Tinubu wípé ó jẹ́ nǹkan ìyàlẹ́nu wípé wọ́n lè máa sọ pé àwọn Kìrìsìtẹ́nì nìkan iná ń pa lórílẹ̀‐èdè yìí. Ààrẹ Tinubu nípasẹ̀ Lateef Fagbemi jẹ́ kó di mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ó ní kò sí ìpànìyàn Kìrìsìtẹ́nì tàbí ìpànìyàn Mùsùlùmí ní Nàìjíríà. Ó ní ìpànìyàn ọmọnìyàn ló ń ṣẹlẹ̀ Nàìjíríà o. Wọ́n ní bó ṣe ń pa Kìrìsìtẹ́nì iná ń pa Mùsùlùmí. Ó ní bẹ́nikẹ́ni bá wá ń sọ ìsọkúsọ wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa, tàbí àwọn Kìrìsìtẹ́nì nìkan náà ń kọlù, tàbí bóyá àwọn Mùsùlùmí nìkan náà ń pa, tàbí bóyá àwọn Mùsùlùmí nìkan náà ń kọlù, wọ́n ní irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n fẹ́ dá wàhálà ẹ̀sìn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni, tó sì gba gbogbo ọmọ Nàìjíríà nímọ̀ràn láti má ṣe dá wọn lóhùn. Ààrẹ wá tú àṣírí lórí àwọn afẹ̀míṣòfò. Ó ní tó ń fà á, ó ní ìgbà ẹ̀sìn sódì àti akatakítí ló ń fà á, àti ìwà ọ̀daràn tó jí jíngí sí inú ẹ̀mí wọn. Bẹ́ẹ̀ ni Tinubu kan sára sí ẹgbẹ́ Nasrullah Fatih Society, ìyẹn NASFAT. Ó ní wọ́n ń gbìyànjú gidigidi nínú ẹ̀sìn Islam àti fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó ṣe wá sí lọ́jọ́ náà, ó ní gbajúgbajà àfáàní Sheikh Nurudeen Lẹ́mù, tó sì jẹ́ pé níṣe ni ìpàdé ọ̀hún ń lọ láyọ̀ àti àlàáfíà.